Èmi kọ́ ni mo pa Hafsat Yetunde Lawal, ìyà tí àwọn ọlọ́pàá fi jẹ mí ló jẹ́ kí n parọ́ pé èmi ni mo pa á. Èyí ni ohun tí afurasí àkọ́kọ́ tó ń jẹ́jọ́ lórí ikú ọ̀dọ́mọbìnrin Hafsat Lawal tí wọ́n bá òkú rẹ̀ nínú ilé àáfàá nílùú Ìlọrin sọ. Ìgbẹ́jọ́ Abdulrahman Bello, afurasí tó pa Hafsat Yetunde Lawal àti àwọn mẹ́rin míì tí wọ́n jọ fi ẹ̀sùn kàn ń tẹ̀síwájú nílé-ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Kwara lọ́jọ́ 11 oṣù kẹfà ọdún 2025. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga olùkọ́ni tó wà nílùú Ìlọrin ní olóògbé Hafsat kó tóó pàdé ikú òjijì rẹ̀ nínú oṣù kejì ọdún 2025. Bí ìgbẹ́jọ́ ọ̀hún ṣe ń wáyé náà la sì ń fi etí yín tó èyí tó wáyé kẹ́yìn. A sọ ohun tó wáyé nílé-ẹjọ́, ṣùgbọ́n inú ìgbẹ́jọ́ tó wáyé lọ́jọ́rùú ọjọ́ 11 oṣù kẹfà ọdún 2025. Akọ̀ròyìn iléeṣẹ́ ìkànnì Yorùbá Gidi TV tó wà níbi ìgbẹ́jọ́ náà sọ pé afurasí àkọ́kọ́ Abdulrahman sọ fún ilé-ẹjọ́ pé iṣẹ́ àáfàá tó ń kọ́mọ ní kéwu àti àwọn nǹkan míì tí àáfàá ń ṣe níṣẹ́ òòjọ́ òun. Ó ní àáfàá oníjàlábí pàápàá lòun, ìyẹn afurasí àkọ́kọ́ tí ó jẹ́wọ́ kọjá nílé-ẹjọ́ wípé níbi tí òun ti ń bá ọmọ náà ní ìbálòpọ̀ ló ti kú. Àfúrásì náà sọ pé ọjọ́ 10 oṣù kejì ọdún 2025 ní olóògbé Hafsat Yetunde Lawal tó jẹ́ olólùfẹ́ òun wá sílé òun lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí àwọn ti ń sọ̀rọ̀ lójú òpó Facebook, tó sì ń ṣe ìlérí láti wáá wo òun. Ó ní bó ṣe dé ọ̀dọ̀ òun, ó sọ fún òun pé ebi ń pa òun, òun sì lọ́ọ́ ra búrẹ́dì àti Fanta. Bí òun ṣe rà á dé, ó ní olóògbé náà sọ wípé òun ní àìsàn ọgbẹ́ inú, òun ò lè mu Fanta. Ó ní ṣùgbọ́n òun jáde padà lọ ra ìrẹsì fún un tí òun àti ẹ̀ sì jọ jẹun nínú ilé gẹ́gẹ́ bí olólùfẹ́ méjì tí ìfẹ́ sì wà láàrin àwọn. Ó ní lẹ́yìn oúnjẹ ni àwọn wọ yàrá lọ tí àwọn sì jọ ní ìbálòpọ̀ nínú yàrá. Ó ní ibi tí àwọn ti jọ ní àjọṣepọ̀ lọ́wọ́ ni kò ti gbádùn mọ́, òun sì sáré wọ inú báàgì rẹ̀ láti fún un ní inhaler nítorí ó ní àìsàn ikọ́ séèmí-sèémí tí wọ́n ń pè ní asthma, tí òun sì tún sáré wá oògùn lọ fún un. Ó fi kún un pé ìgbà tí òun fi ra inhaler tí wọ́n máa ń lò fi símú dé, òkú rẹ̀ ni òun bá nílẹ̀. Ó ní bíbá tí òun bá òkú rẹ̀ yìí, ó dẹ́rù ba òun gidi gan-an. Àfúrásì náà tẹ̀síwájú pé olóògbé náà ti ṣáájú mú òun lọ sí ọ̀dọ̀ àwọn òbí rẹ̀, ṣùgbọ́n àwọn òbí rẹ̀ ní àwọn kò lè fẹ́ra wọn nítorí kò kàwé. Ó ní àwọn nǹkan wọ̀nyí ló mú kí jìnnìjìnnì bo òun, tí òun sì lọ́ọ́ ra ọtí líle láti mu. Lẹ́yìn náà ni òun bẹ̀rẹ̀ sí máa kun òkú ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Abdulrahman ní bí òun ṣe mu ọtí líle náà tán ní èrò kan sọ sí òun lọ́kàn pé kí òun kun òkú rẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́ nítorí òun kò lè dá gbé, ẹ̀rù àwọn òbí rẹ̀ sì ń ba òun. Ó ní èyí ló mú kí òun kun Hafsat wẹ́lẹ́wẹ́lẹ́ tí òun sì sá lọ sí ilé mọ̀lẹ́bí òun ní agbègbè Ìsàlẹ̀ Kòtò nílùú Ìlọrin níbi tí àwọn ọlọ́pàá ti wá mú òun. Àmọ́ ó ṣáájú ni afurasí náà ti kọ́kọ́ sọ ní inú ìgbẹ́jọ́ tó kọjá, tẹ́ ẹ̀ bá gbàgbé, pé lásìkò tí òun bá olóògbé náà lò pọ̀ lọ́wọ́ ni òun fún un lọ́rùn pa. Ó jẹ́wọ́ nígbà náà wípé òun lòun pè é lórí aago àti wípé ojú òpó ayélujára ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ làwọn ti pàdé, ṣùgbọ́n kò sọ wípé olóògbé náà mú òun lọ sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀ láti lọ́ọ́ mọ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ó fẹ́ẹ́ jọ wípé ọ̀rọ̀ Abdulrahman yìí ó ń tàsé ohun tó ń sọ nílé-ẹjọ́, ṣùgbọ́n adájọ́ ń kọ gbogbo àwọn ọ̀rọ̀ rẹ̀ sílẹ̀. Nígbà tí ó sọ̀rọ̀ rẹ̀ tán, ó ní gbogbo ohun tí òun ṣàlàyé pátá àti èyí tóun sọ ṣáájú pé òun lòun fún ọmọ náà lọ́rùn pa nítorí wípé àwọn ọlọ́pàá tí wọ́n fi ipá mú òun àti jìnnìjìnnì tó dà bo òun ló jẹ́ kí òun sì sọ. Ó ní ní ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì ọjọ́ 14 oṣù kejì ọdún 2025 ní àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí í fi ọ̀rọ̀ wá òun lẹ́nu wò, tí wọ́n sì ń béèrè bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀, tí òun sì ń ṣàlàyé fún wọn, tí wọ́n sì ju òun sí àhámọ́.
Abdulrahman ṣàlàyé pé nígbà tó di òru ọjọ́ náà ni àwọn ọlọ́pàá mú òun jáde kúrò ní àhámọ́, wọ́n sì mú òun wọ yàrá kan lọ. Ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í lu òun pé tí òun kò bá fọwọ́sowọ́pọ̀, àwọn yóò pa òun. Ó ní wọ́n gbé ìwé sí òun níwájú, èyí tó yàtọ̀ sí èyí tí òun ti kọ ṣáájú ohun tóun kọ sílẹ̀. Wọ́n wàá ní kí òun máa dà á kọ sínú ìwé mìíràn. Ó ní òun ṣàkíyèsí pé wọ́n ti fi nǹkan mí-ín kún ọ̀rọ̀ ẹnu òun tí òun ti kọ́kọ́ kọ sílẹ̀, àti pé nígbà tí lílù yìí pọ̀ ló mú kí òun sọ pé òun yóò ṣe ohun tí wọ́n bá fẹ́. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé lọ́jọ́ 16 oṣù kejì, wọ́n mú òun jáde láti àhámọ́, wọ́n sì gbé báàgì kan síwájú òun láti máa tú ohun tó wà nínú rẹ̀ jáde. Abdulrahman ṣàlàyé síwájú sí i pé ọjọ́ 16 oṣù kejì ni àwọn elétò ààbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wàá kó àwọn kúrò ní ọgbà ẹ̀wọ̀n tó wà ní Òkè-Kúrà nílùú Ìlọrin. Ó ní àwọn márùn-ún ni wọ́n kó, ṣùgbọ́n òun nìkan ni wọ́n fi sí yàrá ọ̀tọ̀, àwọn sì lo oṣù kan àti ọjọ́ 3 lọ́dọ̀ wọn. Ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ní tí òun kò bá fọwọ́sowọ́pọ̀, àṣẹ ti wá látòkè pé kí wọ́n pa òun. Wọ́n bi òun léèrè pé ta ni òun ta ẹ̀yà ara olóògbé fún, òun sì ní òun kò ní ẹnikẹ́ni tóun tà á fún. Ó ṣàlàyé pé ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ ni wọ́n máa ń lu òun bíi kíkú bíi yíyẹ. Ó ní àmọ́ òun kọ́ ni òun pa Hafsat, òun nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀. Ó ní nígbà tí lílù pọ̀ ni òun fi sọ pé lóòótọ́ ni òun pa ọmọbìnrin náà. Níparí ọ̀rọ̀ rẹ̀, Abdulrahman sọ pé àwọn mẹ́rin yòókù tí wọ́n jọ mú àwọn kò mọ nǹkan kan nípa ikú olóògbé náà. Lẹ́yìn èyí ni agbẹjọ́rò ìjọba béèrè àwọn ìbéèrè lọ́wọ́ afurasí àkọ́kọ́, ìyẹn Abdulrahman. Nínú ọ̀rọ̀ rẹ̀, agbẹjọ́rò fún ìjọba ìpínlẹ̀ Kwara Ayọ̀ọ́lá Àkàndé sọ pé àwọn ẹ̀rí tó wà níwájú ilé-ẹjọ́ fìdí ẹ̀ múlẹ̀ pé Abdulrahman Bello ló pa olóògbé Hafsat, tó sì rọ ilé-ẹjọ́ láti gba gbogbo ẹ̀rí wọn yìí wọlé. Ó ní lára àwọn ẹ̀rí náà ní àdá, àáké àti ọ̀bẹ tí àwọn ọlọ́pàá bá nílé rẹ̀. Bákan náà ló béèrè pé ǹjẹ́ Abdulrahman Bello pé dókítà láti wò ó bóyá Yétúndé ti kú lóòótọ́ tàbí ó ṣì wà láàyè kó tóó yọ ọ̀bẹ tí òkú rẹ̀, àti pé èèyàn mélòó ló ti kú lójú rẹ̀ rí. Bákan náà ló tún béèrè lọ́wọ́ rẹ̀ pé ǹjẹ́ ó mọ ibi tí ẹni tó pè ní olólùfẹ́ rẹ̀ ti ń ṣiṣẹ́. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ pé afurasí náà kò lè dáhùn ìbéèrè ọ̀hún. Lára àwọn ìbéèrè tí agbẹjọ́rò ìjọba tún bi afurasí Abdulrahman Bello léèrè ni pé kí ni ìdí tí kò fi lọ́ọ́ fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí nígbà tó bá ọmọbìnrin náà tó ti kú, èyí tí Abdulrahman fèsì pé àgọ́ ọlọ́pàá jìnnà sí ilé òun lòun kò fi lọ. Ẹ̀wẹ̀, kò rí ìdáhùn sí ìbéèrè tí agbẹjọ́rò ìjọba bi léèrè pé kí ló dé tí kò da ọwọ́ olóògbé méjèèjì àti ẹ̀jẹ̀ rẹ̀ tí wọ́n bá nínú ilé rẹ̀ nù. Agbẹjọ́rò ìjọba bi Abdulrahman Bello léèrè pé ìgbà tí bàbá ọmọ náà bi léèrè lágọ̀ọ́ ọlọ́pàá pé ibo ni Hafsat wà, kí lohun tó sọ. Abdulrahman ní òun sọ pé òun ò mọ ibi tí Hafsat wà. Níparí ìbéèrè agbẹjọ́rò ìjọba, ó sọ pé Abdulrahman mọ̀ọ́mọ̀ pa Hafsat Yétúndé Lawal ni, tó sì fi ọwọ́ àti ẹ̀jẹ̀ rẹ̀ pamọ́ sínú ilé láti fi ṣe nǹkan, àmọ́ tí afurasí náà sọ pé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀. Àwọn míì tó tún jẹ́jọ́ ní Abdulwasiu Ahmed, Sulaiman Muhyiddin, Usman Muhammed àti ẹnì karùn-ún wọn. Lẹ́yìn gbogbo ìbéèrè àti àwíjàre agbẹjọ́rò ìjọba, adájọ́ gba gbogbo ẹ̀rí tí wọ́n kó wá sílé-ẹjọ́ wọlé. Ó wáá sún ìgbẹ́jọ́ mìíràn sí ọjọ́ 2 oṣù keje ọdún 2025. Àmọ́ gbogbo àwọn èèyàn pátá ní ìpínlẹ̀ ọ̀hún ni wọ́n ń retí ibi tí ọ̀rọ̀ náà yóò wọ́ sí, tí wọ́n sì ń bá bí ìgbẹ́jọ́ náà ṣe ń wáyé lọ. Èrò àwọn èèyàn kan ni wípé ó ṣeéṣe kí wọ́n gba àbọ̀dè lórí ẹjọ́ náà, ṣùgbọ́n ojú ìwòye àwọn kan ni wípé pẹ̀lú bí ètò ìgbẹ́jọ́ náà ṣe ń lọ, ó jẹ́ ohun tó ń wú wọn lórí, àti wípé wọ́n ń rí wípé àpẹẹrẹ wípé ẹ̀ka ètò ìdájọ́ ti ń dára bọ̀ òun lèyí, nítorí pé níṣe ni ilé-ẹjọ́ náà ò figbá kan bọ̀kan nínú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ ló ti wáyé àti ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà, lára èyí tí ìjọba ìpínlẹ̀ Kwara ti dá sí, tí wọ́n sì ṣe ìlérí láti rí wípé ìdájọ́ òdodo wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà, àwọn òbí olóògbé náà kò ṣàì má yọjú sí ilé-ẹjọ́ láti gbọ́ ọ̀rọ̀ ohun tí àwọn tí wọ́n jẹ́ afurasí ọ̀hún máa sọ.
Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé nínú ìgbẹ́jọ́ tó kọjá lọ́jọ́ 10 oṣù kejì ọdún 2025 yìí ni Abdulrahman Bello ti kọ́kọ́ jẹ́wọ́ ṣáájú pé òun lòún pa olóògbé náà. Bí òun sì ṣe pa ni pé òun pè é ṣáájú ní ìgbà mẹ́rin láàrin aago 1 ọ̀sán sí aago 4 ìrọ̀lẹ́. Lẹ́yìn èyí ni ó wá sílé òun tí òun sì bá a ní àjọṣepọ̀. Níbi tí òun ti ń bá a ní àjọṣepọ̀ lọ́wọ́ ni òun ti fún un lọ́rùn pa tó sì di pé ó kú. Ó ní kì í ṣe wípé bóyá ó ní ikọ́ séèmí-sèémí kankan. Lẹ́yìn tí Abdulrahman sọ bẹ́ẹ̀ tán nínú ìgbẹ́jọ́ tó wáyé kẹ́yìn, bákan náà ló sọ wípé lẹ́yìn tí òun ti pa á tán tí òun rókùú ẹ̀, òun wò pé kí lòun fẹ́ ṣe, òun ò lè dá gbé, lòun lọ mu ọtí líle. Ó ní kété tí òun mu ọtí líle náà tán ni èrò wá sí òun lọ́kàn wípé kí òun kun òkú ọmọ náà wẹ́lẹ́wẹ́lẹ́, tí òun sì ṣe bẹ́ẹ̀, òun kun òkú ọmọ náà wẹ́lẹ́wẹ́lẹ́, òun sì yọ àwọn ẹ̀yà ara pàtàkì èyí tó wúlò fóun léyìí tá a ti rí ọwọ́ ẹ̀ méjèèjì àti ẹ̀jẹ̀ rẹ̀ tóun gbé sínú ike rọ́bà láti fi lò ó fún oògùn owó. Ó ní àwọn ẹ̀yà ara míì tó kù ní òun lọ dà sínú agbọ̀n ibi tí wọ́n máa ń dalẹ̀ sí, léyìí tí àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá tó rí sí ọ̀rọ̀ náà tí wọ́n kọ́kọ́ fi ọ̀rọ̀ wá afurasí ọ̀hún lẹ́nu wò tí wọ́n lọ mú nílé rẹ̀ jẹ́rìí sí wípé lóòótọ́ ni ó mú àwọn lọ sórí àkìtàn níbi tí àwọn ẹ̀yà ara tó kù wà tí àwọn sì bá a níbẹ̀ táwọn sì ṣá á. Wọ́n kó àwọn ẹ̀rí èyí tó jẹ́ ẹ̀yà ara ọmọ náà tí wọ́n rí wá sílé ẹjọ́ tí wọ́n sì fi wọn àwọn òbí ọmọ náà, tí àwọn òbí Hafsat tó dolóògbé ọ̀hún sọ wípé lóòótọ́ ẹ̀yà ara ọmọ àwọn ni, léyìí tí wọ́n bá ọwọ́ méjèèjì níbẹ̀ àti ìlẹ̀kẹ̀ tí ọmọ náà ń lò sídìí àti àwọn nǹkan tó jẹ́ ẹ̀ṣọ́ ara ọmọ náà tó fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni ọmọ náà dé ọ̀dọ̀ Abdulrahman Bello, lóòótọ́ ni wípé ó pa ọmọ náà. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí èsúrú ọ̀rọ̀ yìí pàdé dà ó nílé-ẹjọ́ ní ọjọ́ 11 oṣù kẹfà níbi tí afurasí tí wọ́n fi ẹ̀sùn kàn, ìyẹn Abdulrahman Bello, tún ti yí ọ̀rọ̀ rẹ̀ padà ní bó ṣe sọ wípé òun ò pa ọmọ náà lákòókò tí òun bá a lájọṣepọ̀. Ó ní ikọ́ séèmí-sèémí tó ní òun náà ló pa á. Ó ní àmọ́ nítorí pé ìjìyà àti ìdúnkookò pọ̀ tòun ìhàlẹ̀ látọ̀dọ̀ àwọn ọlọ́pàá ló jẹ́ kí òun parọ́ wípé níbi tí òun ti ń bá a lájọṣepọ̀ lòun ti fún un lọ́rùn pa kí àwọn ọlọ́pàá lè fòun sílẹ̀ kó má bàa lu òun. Ó ní torí ẹ̀ lòun ṣe sọ èyí. Ó ní ìyà táwọn ọlọ́pàá fi jẹ òun ló jẹ́ kóun sọ ohun tóun ò ṣe o. Ó ní ṣùgbọ́n bí ọ̀rọ̀ òun náà ṣe jẹ́ ni wípé nígbà tóun bá ọmọ náà lò pọ̀, òun náà ní ikọ́ séèmí-sèémí tó gbé, ìyẹn asthma, tóun sì gbìyànjú láti mú ìnílà ẹ̀ ṣùgbọ́n tí ẹ̀pa ò bóró mọ́. Látàrí ìdí èyí lòun wá wò ó pé àtàrí àjànàkú lòkú ọmọ náà kì í ṣe ohun tóun lè dá gbé ló fà á tí òun fi lọ mu ọtí líle tó fóun ní àǹfààní àti agbára láti lè kú òkú ọmọ náà wẹ́lẹ́wẹ́lẹ́ kó lè ṣeé ṣe fóun láti kó o jáde lọ dàánù àti wípé yóò rọ òun lọ́rùn. Èrò àwọn èèyàn ni wípé láìpẹ́ láì jìnnà gbangba dẹkùn kedere á bẹ̀ẹ́ wò, nítorí pé ẹni tó jẹ́ adájọ́ tó ń rí sí ẹjọ́ ọ̀hún ti ṣèlérí wípé òun ò ní jẹ́ kí ẹjọ́ náà falẹ̀, òpin gbogbo ẹjọ́ náà kò ní ju oṣù keje lọ kí ìdájọ́ tó wáyé lórí ẹjọ́ náà. Èyí ló sì dùn mọ́ àwọn èèyàn nínú tó tún fi ọkàn wọn balẹ̀ pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, gbogbo ọ̀rọ̀ náà yóò ṣojú àwọn, ìdájọ́ òdodo yóò sì wáyé lórí ẹjọ́ náà. Ẹ láǹfààní láti sọ èrò àtojú ìwòye yín lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣé mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.